Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ tí ń gbọ́ mi. Please don't forget to subscribe, like and share. Drop a comment down below. Hey, kọ́lọ́n kó ṣàánú wa. Ilẹ̀ Yorùbá òkùnkùn ní bàjẹ́. Ìkọ̀kan náà ní gbogbo wa, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti ìṣẹ̀ṣe, ìkọ̀kan náà ní gbogbo wa. Bàbá Akéwùgbà Gold jáde báyìí, wọ́n yànnàná àwọn ọ̀rọ̀ kan. Wọ́n ní pé interest àwọn ní kí peace wà, peace wà, peace tó dẹ̀ ń sọ lè rí kó wà ní all over Yorùbá land, àti àtàwù àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti ìṣẹ̀ṣe. Wọ́n dẹ̀ ní pé báwọn ṣe ń ṣe gbogbo akitiyan yìí, àwọn kan ṣáà ń fẹ́ kí nǹkan míì, ìdá míì tún ṣẹlẹ̀. Wọ́n náà wọn ò dẹ̀ sí nídìí ìbàjẹ́ o. Wọ́n ní wọ́n tiẹ̀ tún mention gan pé Abdulrahman tó gé orí èèyàn ní Ìlọrin, wọ́n fẹ́ try láti rope Bàbá Akéwùgbà Gold in. Alhaja Kaolat àti Saheed Shittu, wọ́n ń dá gbogbo rògbòdìyàn púpọ̀ lẹ́ o fún Bàbá Akéwùgbà Gold. Wọ́n dẹ̀ ní kán ṣe jù yẹn lọ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n náà tún gba page àwọn gan. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́nu. Ẹ drop comment, ẹ like and share.
Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lórí ọ̀rọ̀ tó ń lọ, ẹ ti jù bá yẹn lọ. Ẹ dákun, àní mi ò lésì tí ń fẹ́ nìkankan, ọba mi ń bá mi ń fèsì.
Nàwa ìbúdárì.
Bọ́lọ́run bá ti gbèjà ẹ dá, kí lóluwà ẹ̀ tó ń bínú sí? Ọlọ́run dákun gbèjà mi jà, gbèjà mi jà lójú àbínú ẹ̀. Fún ẹni tẹ́ ń bú yẹn, òkè lẹ́wọ̀ ẹ̀ wò sàlẹ̀. Èmi ni mo lọ sílùú Ìlọrin tí mo ní trip kan yìí tó lè, trip kan yìí tó lè jọ náà tó ní tòní kò ì tán bẹ́ẹ̀. Wọ́n fẹ́ stage comeback ni àdẹ̀ní gbà. Ilẹ̀ Yorùbá ti lálàáfíà. A ní traditionalist, ẹ̀ṣẹ̀ tó ga jù tí mo ṣẹ̀ wọ́n ni pé mo ń wá àlàáfíà nílẹ̀ Yorùbá. Olórí ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ náà, tí wọ́n bá rí ẹnìkan, arákùnrin tí mò ń wí, tó bá fẹ́ ba yé ẹnìkan jẹ́, àwa wẹ́ nìkan tó ti ṣe tó burú táwọn èèyàn ń ṣépè fún lọ́wọ́lọ́wọ́, àwa drag ń tọ̀ ń lọ bá a káyọ̀ lè máa ṣépè fún wọn pọ̀. Irú ẹ̀ lọmọ tó pààyàn nílọrin, wọ́n fẹ́ drag mi lọ wọ case ọmọ tó pààyàn ńlọrin pẹ̀lú pé ẹlẹ́bọ ni ní gbogbo ariwo yẹn. Àmọ́ àníyàn mi, ó gbà mí sílẹ̀. Trust táwọn èèyàn ti ní nínú mi pé àlàáfíà ni mo mọ̀ ń wá láyé, ó gbà mí sílẹ̀. Mi ò lọ́rọ̀ tí ń sọ lórí ẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Bọ́láhùn bá ti gbé ìjà àwọn péjì wa tó ní over 300,000, wọ́n ti bàjẹ́ nítorí wàhálà tí ń fà yìí náà ni. Wọ́n fẹ́ ká ní àyè tá a ti reply táwọn bá dá wàhálà sílẹ̀ ní wọ́n fi kọ́kọ́ hijack gbogbo péjì wa yányán. Lẹ́yìn pé hijack péjì wa ní a bẹ̀rẹ̀ sí ti game yẹn wọlé one after another, àmọ́ kò tu irun kankan lára wa. Èmi mọ̀ ní Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú. Òjò ní kí sẹ̀kẹ̀rẹ̀ dẹ̀. Tí wọ́n bá ń kì mí pé ọmọ ọmọ òjò pa sẹ̀kẹ̀rẹ̀ mọ́ dẹ̀, kò sí iye òjò tó lè rọ̀, kò lè dẹ̀ sẹ̀kẹ̀rẹ̀. Ibi mo dúró sí, mo dúró sí. Àláfíà lẹ Yorùbá, mi ò compromise ẹ̀. Àláfíà ó jọba nílẹ̀ Yorùbá. Ìbàjẹ́ tẹ́lẹ̀ pọ́jì báyìí kan máa ṣe kiri. Àní bára wa jà, Muslim, ẹlẹ́sìn Christianity, ẹlẹ́sìn traditionalist, Yorùbá jọ ni wá. Àní jẹ̀sìn pọ̀ ni ó kálukú ọmọ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Torí tí mò ń pariwo yẹn náà fi ń pariwo pé ẹ rí pé tẹ́ bá ti tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ àwọn traditionalist ní mo ń support àwọn traditionalist. Wàláì, mi support wọn rí láyé. Justice ni mo ń ṣe, bọ́rọ̀ bá ṣe wá ni mo ṣe tẹ̀lé. Níjọ́ mo dẹ̀ ti ń sọ̀rọ̀, ẹ lè rí nǹkan kan tí mo sọ tẹ́ sọ pé ọ̀sẹ̀ eléyìí ó dẹ̀ fail, torí common sense ni mo fi ń sọ̀rọ̀, wisdom ni mo fi ń sọ̀rọ̀, aya Quran ni mo fi ń sọ̀rọ̀. Kò lè fail, tọrọ dodo ni. Ọlọ́run tó dá mùsùlùmí ló dá Christianity, òun ló dá traditionalist. Ọlọ́run kápá kó mọ̀ dá wọn pẹ́ẹ́pẹ́ wáyé, kó jẹ́ pàwọn mùsùlùmí nìkan ni. Nígbà Ọlọ́run ti dá wọn wáyé, tèmi ti jẹ́ tí ń sọ pé kán kò láyé. Àjọ gbáyé lálàáfíà ni, àjọ máa bẹ ni, àjọ máa wọ́nà bílẹ̀ Yorùbá ó ṣe progress ni. Ìyẹn ní ọ̀ràn tí mo dá majority sí, tí wọn ò gbọdọ̀ rí mi lójú. Èpè ni, èébú ni, irọ́ pípamọ́ ni, kò nítumọ̀ kankan. Nítorí náà, tó bá dinú Ramadan, àwọn tí ń sanwó wá sí wa, Ọlọ́run san yín lẹ́san dáadáa látòkè délẹ̀. Ẹrú Ọlọ́run kan, wọ́n ti láwọn fẹ́ gbórúkọ àwọn pamọ́ ní àwọn fẹ́ ṣe fíṣẹ̀bí lè láì ní ká mọ̀ máa dárúkọ bàbá náà. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Ẹ wá rí ọlá ṣé wà bànà, àwọn náà ò ní adárúkọ àwọn, àmọ́ wọ́n deserve ẹ̀. Bàbá wọlá ṣé wà bànà ẹ̀ ní màá padà sí i. Wọ́n ti sponsor wá sí wa láìmọye station, kódà tó fi dórí tẹlifíṣàn tó popular ju gbogbo Nàìjíríà, ọ̀kan l'Àbújá, ọ̀kan l'Ékòó. Á wà ń bẹnu Ramadan yìí, kọ́nà òun ṣe ní rọrùn fún wa. A bá ń sọ̀rọ̀ ntọ́lọ́ ń kàkún láyé, bẹ́ẹ̀ bá ti ń sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ máa fi sẹ́rí tẹ̀lé. Allah ó di ẹ̀sìn tí ò ní sẹ́rí nú. Allah ó de jáfà tí ò ní sẹ́rí nú. Allah ó de pásítọ̀ tí ò ní sẹ́rí nú. Èyíkéyìí orí ọjẹ́ ń bẹ̀, fi sẹ́rí kẹ́sìn. Mo ti sọ láìmọye wáàsí tó kọjá,